Davido lahùn fún ìgbà àkọ́kọ́ lórí ikú Ifeanyi ọmọ rẹ̀. Gbajúgbajà olórin tàkasúfèé ní David Adeleke tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Davido ti sọ pé ojoojúmọ́ lòun máa fi ń ṣe àárò ọmọ òun Ifeanyi Adeleke tó di olóògbé. Davido ló fi ọ̀rọ̀ náà léde nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Million Dollars Worth of Game. Ó ní kò rọrùn fún òun láti tún gbé àwo orin Timeless jáde lẹ́yìn ikú ọmọ òun náà, àmọ́ òun ṣe bí ọkùnrin. Gẹ́gẹ́ bí ohun tó sọ, ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ló ń retí kí ó kọ orin ìdárò nínú àwo orin tuntun náà, àmọ́ ó ní òun fún àwọn èèyàn òun ní orin tí wọn yóò gbádùn dípò orin ọ̀fọ̀. Ó ṣàlàyé pé ojúmọ́ kan kì í mọ́ kí omi má bọ́ lójú òun nítorí ikú ọmọ náà, àmọ́ òun ní láti ṣe ara gírí nítorí ọkùnrin ni òun. Nínú àlàyé rẹ̀, Davido ní òun gbàgbọ́ pé ìyá òun àti ọmọ òun wà lájùlé ọ̀run tí wọ́n ń gbádùn orin tí òun kọ ni kò jẹ́ kí òun ba ọkàn jẹ́. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.